Yorùbá o, ẹni náà ẹ kú oríire ti Sunday Igboho, ọmọ aládìkún Sunday Igboho. Ìjọba Benin ti fún lómìnira, wọ́n sì ti tú u lẹ̀. Kọ̀tán bí ọ̀rọ̀ fi mọ́ nùgbòlùgbò gbẹ́mọ́jù lẹ̀. Kọ̀tán bí gbogbo aláròpin ẹ̀dá kọ̀tán bí sọ́tà bí òtán. Ó dàbí orin Ìyàndá Sàwábà. Ó ní ẹ̀yin aláròpin èèyàn sótán o. Yorùbá, ọmọ Yorùbá wa, bá a ṣe dùn mọ́ láwa yìí. Ọ̀rọ̀ wa dàbí ọmọ Ísírẹ́lì náà ni. Níjọ́ tí Mósè ń kó wọn lọ sílẹ̀ lérí, wọ́n kọ́kọ́ ń tẹ̀lé wọn, ń gbárùkù tì lẹ́yìn. Nígbà ọ̀yá wọn bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ pé ah, nígbà ládélẹ̀ lérí ọ̀hún, ibi sítórì ti dénú. Ẹ mọyé èèyàn tó wà pẹ̀lú Sunday Ìgbòho tẹ́lẹ̀, èèyàn mélòó ló kù báyìí? Ibi ọba dá fọlọfọlọ ni, ibi ọba dá làwọn èèyàn máa fọlọ. Ẹ̀yin aláròpin èèyàn kọ́ wá tọ́ bí ìjọba ilẹ̀ Benin wọ́n ti fi Sunday Mọ́jàsọ́lá lẹ̀, wọ́n ní wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà. Ìlú tó dáa tó lóòótọ́ tí wọ́n ń tẹ̀lé òfin, gbogbo Benin Republic ọ̀tọ́yọ̀ State o, wọ́n sì ń ṣèjọba, kò sógun kò sọ́tẹ̀. Hey, Benin Republic, ilẹ̀ olómìnira. Ẹ gbọ́kadà ń bẹ̀, a bá lọ sóò fíìmù báyìí láago 8, aago 9 ẹ̀ tí ì ní rẹ́ yẹ. Bọ́ ọ bá da aago 10 ni wọ́n mọ̀ sí ọ̀kadà ní. Wọ́n sì ṣe fàájì títí dòru gbọ̀n. Ọ̀kadà ní ń ta tọ́ lọ rẹ́rẹ́rẹ́, ẹnìkan ò ní gbọ́kadà ẹnìkan. Wọ́n sì parí, wọ́n sì máa lọ ilé wọn. Èyí tí ó fẹsẹ̀ rìn, ó fẹsẹ̀ rìn. Èyí tí yóò máa lọ, yóò máa lọ nínú ọ̀kadà. Bí ẹ ṣe mọ wọn, wọ́n sì rí ìjọba àtọ̀dọ̀ wọn sí. Ìlú tó jẹ́ wípé bọ́ ọ bá ń lo ná, bí owó rẹ bá tán lórí mítà, ò gbọ́dọ̀ dọ́gbọ́n sí pé ẹ lọ rèé connect kínní kan lékejì. O ò lè bára Benin sọ́kọ́ gbà láéláé, yóò pé Ọlọ́run ní jẹ́ kí ni táwa máa ṣe ṣeré Nàìjíríà. Ọ̀dà tẹ́ ẹ bá dé Nàìjíríà yẹn, lọ́ọ́ máa ṣe ṣeré. Òfin ṣiṣẹ́ ń bẹ̀ dáadáa. Bí ọba sílùú tó lófin, ẹ wo tí wọn ọba ṣe. Jésù pé Sunday Igboho sá lọ bẹ̀. Àwọn tí bíi ní ẹran tá à ń wá, ó ti bọ́ sínú akoto yìí. Ẹ mú un lẹ̀ mọ́jọ lọ. Ọ̀pọ̀lọpọ̀ tí ń pẹ́ Sunday olóògùn, Sunday olóògùn, dèdèrè lẹ́lòmíì wọn ní àyà ló ní kò lóògùn. Àyà ní gan ju oògùn lọ. Àwọn tí Sunday Igboho gbẹ̀mí lé ọ̀pọ̀lọ́ dalẹ̀. Bàbá kan, Professor Banji Akíntóyè, ó ṣe báwọn àgbà àtijọ́ ṣe máa ṣe. Kàkà kílẹ̀ ó kú ilẹ̀ ọ̀sáyà ni. Wọ́n èyí débi ogun kí wọ́n padà ẹ̀yìn. Bàbá tá a wí yìí ó dúró ti Sunday nínú òjò, nínú ẹ̀rùn, nínú jíjẹ, nínú àìríjẹ. Ó ní bá sọgún ọdún ni Sunday bá lò ní Kútọ́nù, àwọn ọjọ́ máa wà ń bẹ̀. Àgbàlagbà mélòó ló lè ṣe? Àgbàlagbà mélòó lọmọ rẹ̀ ò ní máa disturb, táwọn ọmọ rẹ̀ ò ní máa sọ pé ẹ bá dádì sọ̀rọ̀? Bàbá yìí sì dúró bí ọmọ ogun. Bàbá Akíntóyè, àgbà yín ọ̀dàlẹ̀ o. Ó wà lára àwọn tí Sunday dúpẹ́ lọ́wọ́ wọn. Nígbà tó ń sọ̀kalẹ̀ ní pápákọ̀ òfurufú ti Germany lọ́hùn, òun àtìyàwó ẹ̀ pẹ̀lú ẹ̀rín àtayọ̀ ló fi sọ̀rọ̀. Inú ẹ̀ dùn débi wípé bẹ́ẹ̀ bá gẹ sínú ẹ̀, nínú ojú ẹ̀ gan, ẹ̀ ti mọ̀ pé òmìnira mọ̀ dáa o. Inú ẹ̀ dùn pé òun tó fẹ́ fojú kàn àwọn ẹbí wọn. Ó ní Sunday olóògùn, irú ogun tó wọlé Sunday, ìdajì ẹ̀ yọ wọlé rẹ̀.
Ilẹ̀ yìí, ilé ti wà ń bẹ̀ bìbà, wọ́n ti kọ́lé sí ilẹ̀ yìí dáadáa. Ibi téèyàn ti lè máa gbé ni tí wàá máa rí dry port pé ah ah, dry port rèé.
Rélùwéè, ebi bẹ́ẹ̀ la ti ń sọ tá à ń lọ nù ebe bẹ́ẹ̀ mi ló ń wò nù rélùwéè yìí. Bó ṣe ń wò mí nù rélùwéè.
Níjọ́ tí Bẹ́ẹ̀ ni.
Ibi bẹ́ẹ̀ la ń lọ yìí.
Ibẹ̀ ni mọ́gàjí ń lọ yìí nígbà tí wọ́n kúrò, tí wọ́n wọ rélùwéè láti Èkó tí wọ́n ń bọ̀, wọ́n wá sọ̀kalẹ̀ nínú rélùwéè, wọ́n ń bọ̀ lórí ilẹ̀ wa.
Pé a ti ẹ̀ ń pẹ́ rélùwéè, rélùwéè, ẹjá wa náà wọ̀ wò.
Ẹ jẹ́ á wò bó ṣe ń lọ.
Ẹjẹ́ á wò bó ṣe.
Rélùwéè yẹn ló ń wò yẹn o pẹ̀lú mọ́gàjí.
Ìwọ náà jẹ́ni tí ó ní achievement lọ́dún 2023 yìí.
Láyé Tinubu.
Láyé Tinubu yìí, lọ́dún tí Kọ́lá Olóòtú ṣe 40 years anniversary, ìwọ náà máa fọwọ́ sọ̀yà wípé ìwọ náà ó ní pinre.
Àmì 50 plot péré la fẹ́ tà ní 700,000 nínú ẹ̀. Kí ni ó fi rí bẹ́ẹ̀ ni wípé ẹ rí wípé lóòótọ́ ni pé 700 la tà á fún àwọn kan tá a ní kán wá gbàwé wọn, ó sì ti ń lọ bí oṣù mẹ́rin márùn-ún. Ẹ mọ̀ wò pé ó yẹ kílẹ̀ yẹn ti sún. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ 50 plot péré la fẹ́ tà ní ₦700,000.
A mọ̀ọ́mọ̀ fi ilẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Torí ilẹ̀ anniversary tá a lọ tà yẹn, a mọ̀ọ́mọ̀ fi ilẹ̀, a fẹ́ ṣe bonanza ńlọ́wọ́ di pé 40 péré la la fẹ́ tà níbi ilẹ̀ bonanza 40 years anniversary. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ́dọ̀ 100 lọ́ba di 140.
40.
Ẹ̀ ó ti wá tó bá ń gẹ́lẹ́ bá o, ó tó bẹ́ẹ̀. Ọmọ navy ẹ̀ béèyàn ọ̀bàrà lẹ̀ ń bẹ̀ ní ìsìn, èèyàn ó mú owó gidi lọ́wọ́.
Jẹ́ kí n já ọ sí nǹkan kan tí kò yí ọ báyìí. 2.5 million ni wọ́n ń talẹ̀ ń bẹ̀ báyìí, ṣùgbọ́n ẹ mọ bí mọ́gàjí ṣe máa ń ṣe. Mọ́gàjí á ní Àló wù mí kí n tẹ́ àwọn olólùfẹ́ mi lọ́rùn. Tí 50 yẹn bá ti pé, ilẹ̀ yẹn ó ń lọ sí ₦1 million la fẹ́ fi bẹ̀rẹ̀. 1 million la fẹ́ fi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n Mọ́gàjí ní kí n jẹ́ káwọn èèyàn, torí àwọn tí ò rí ti èyí tá a pè ní 40 years yẹn rà, tá a tún dáwó wọn padà. Àwọn èèyàn sanwó púpọ̀, Mọ́gàjí ń dáwó wọn padà. Wọ́n wá ní ó da ilẹ̀ ẹṣẹ́ nílẹ̀ ń bò míì ni ó wù wá ká bá yín dòwò pọ̀, la fi wá kọ́kọ́ gbélẹ̀ ilẹ̀ ní ₦700,000.
Gbogbo nǹkan kò ṣeé mọ̀ ní tá a géènì láyé ìjọba Buhari, nǹkan méjì tá a lè fi tá a gbọ́dọ̀ gbàgbé láéláé, rélùwéè àti dry port. Wọ́n ti ń kó container wọ̀lú o, pé bóyá èèyàn tún ṣẹ̀ṣẹ̀ ń dààmú lọ sékòó.
Àǹfààní ẹlẹ́ẹ̀kẹta tó tún wá wà ń bẹ̀, ó ní nǹkan kan tá à ń pè ní circular. Circular wá yí estate tó wà ní Fọlárìn, ìyẹn Kings Court Estate, ó yí ká, tó fi yá jẹ́ pé bóyá láti estate yẹn òun lọ sí bóyá Òṣogbo, òun lọ sí Èkó, òun lọ Abẹ́òkúta. Circular tí Governor Ṣèyí Mákindé ṣe, ó yí ká ni. Mo mọ̀ pé yóò ti máa wọ̀. Mọ́gàjí ni kó o máa bá sọ̀rọ̀ lórí WhatsApp number yìí: +2348033319700, +2348033319700. Ibẹ̀ ni kò ti máa béèrè, "Please, I need two plots. Please, I need 1 acre." Ilẹ̀ Ìfọlárìn ló wà. Ó gba ẹ̀gbẹ́ reluwé dé orí ilẹ̀ ìgbọ̀ngàn ni. Gbogbo àwọn nǹkan àǹfààní tó sì yẹ náà la máa ń pe amọ̀ sórí estate. Ẹ má gbàgbé pé estate yẹn láti fi rí CCTV camera mọ́ o, tó fi jẹ́ wípé ẹ mọ̀ wo ilẹ̀ yín live and direct. ₦700,000 fún èèyàn 50 àkọ́kọ́. Lẹ́yìn 50 yẹn tó bá ti pé, ilẹ̀ yẹn ó ń lọ 1.2 million.
Gbéra o.
1.2 million. Mọ́gàjílẹ̀ máa bá sọ̀rọ̀: +2348033197000, +2348033197000.
Ìdá 10 ẹ̀ kí wọ́n dá sí 10. Ní 2 years ago, nígbà tó gún máa délé Sunday Igboho, wọ́n dí express pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ sọ́jà, battalion sọ́jà bíi méjì, láì ṣe pé ẹ fẹ́ lọ jagun òlú sí. Wọ́n dí gbogbo express, ọkọ̀ tí ń lọ, ọkọ̀ tí ń bọ̀. Wọ́n ṣe mọ́tò lọ́níhà kan, ó wá ń lọ pẹ̀lú hold up burúkú. Ṣé ẹ gbàgbé pé ó lè ìjàgbá kọ́mọ́ kófìrí kó tó di pọ́gun yìí dé? Àwọn kan lọ́kọ́kọ́ ṣe alamí tí wọ́n ṣe surveillance, tí wọ́n gbé kinní kan lọ lé Sunday, ọ̀kadà. Ọkọ́kọ́ rí kí nǹkan kan tí ń rá bàbà bàbà lófurufú ìwọ àlè yìí, ṣùgbọ́n àwọn sàábẹ̀ rẹ̀ wọ́n mú ọlọ́kadà mọ́lẹ̀. Ó ní literate ní Sunday, oníkọ̀gbọ́n, ó ní òsùlóògùn ogun tó tó bẹ́ẹ̀ wọlé, ó sì escape, ó sì jáde. Irú ogun bẹ́ẹ̀ ò ní wọlé rẹ̀ o. Ó escape, ó jáde níbi èèyàn bíi méjì ti kú. Kì í ṣe pé ọ̀lágbára tó lè ṣe ń jọ náà, ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n ní ń bá rìn, wọ́n ti já sí pé bọ́ọ̀ bá ti pọlọ́pàá, bọ́ọ̀ pa sọ́jà kan, wọ́n declare rẹ̀ as terrorist ni o. Kò síbi tó lè wọ̀ káàkiri àjọ àgbáyé ó lè yóò ṣe adójú ìjà kọra wọn tẹ́nìkan ò ní kú. Sergeant Mórídélé kì í ṣẹgbẹ́ Major General Kúṣógun. Major General Kúṣógun, òun àti Sergeant Mórídélé, ìwọ lọ́dà jù? Sergeant Mórídélé ní ìròyìn ogun, Major General Abayàgbàgbà Kúṣógun, gbogbo àwọn kákì rẹ̀ nǹkan kan, wọ́n yà fọ́tò rẹ̀ wálé ni. Ọlọ́run mọ̀jà rí kò ṣe dáadáa. Níjọ́ ṣẹlẹ̀ṣẹlẹ̀ ńlẹ̀ Sunday, ọba ìpọ́wọ́ tẹ̀ àbíńjọ́ náà lọ́hùn, ogun faná sójú lánìkan bá nalẹ̀ lójú ìjà, bá a ṣe gbàgbé ọ̀rọ̀ náà nu. Lógun lẹ́kọ̀ọ́, lógun lẹ́kọ̀ọ́, tí Yorùbá wa ti ń pè èèyàn lógun lẹ́kọ̀ọ́, ẹ máa wò ó, àṣejù ẹ̀ pọ̀ ní ọgbẹ̀yìn ẹ̀. Lógun lẹ́kọ̀ọ́ kílẹ̀ ń wí, àṣejù tiẹ̀ náà pọ̀. Yorùbá, ọmọ Yorùbá wa, Sergeant Mórídélé ní máa ròyìn pé nígbà náà ń dún tí kinní kan ń dún lákọlákọ, Sergeant Mórídélé nù. Bó o sì ní Sergeant Mórídélé ṣeéṣe mọ̀jàmọ̀sálà á máa kíkanjú lójú ogun, akíkanjú tó mọ̀jà tí ọ̀mọ̀sá tiẹ̀ ta àwọn wọn ní bógun bòmíì lọ. Mo kí Sunday kú oríire o, ó kú oríire òmìnira part one. Níta àwọn òye yín, part one and two lòmìnira Sunday Igboho. Ó kù kan tí ó fi gbòmìnira part two. Òmìnira part two ní ti Nàìjíríà. Ọlọ́run ó sì fún lómìnira jálẹ̀. Ọlọ́run ó wọlé àlùbáríkà àwọn nǹkan rẹ̀. Ẹni tọ́kàn lọ́mọ o, ẹni tọ́kàn lọ́mọ. Bọ́ọ̀bá fẹ́yàwó Láyé máa fi wọ́n àwọn ìyàwó Sunday tọrọ, pàápàá jùlọ Rọ́pò. Ó dúró bí ọmọ ogun tọkọ ẹ̀ 24/7. Ní a bá gbóúnjẹ kan fọ́kọ rẹ̀ pé ó jẹ́ níbẹ̀, ẹ̀sìkìsà ẹ̀jẹ̀ ńkọ́kọ́ bù jẹ́ ń bẹ̀ wò. Àlàyé ẹ mọ́ tí ì jẹ́ ìyẹn sì ní sùúrù. Yóò kọ́kọ́ bù jẹ, yóò dúró fún bíi 30 minutes tí ó bá react lára ẹ̀. Ṣó o lè fẹ̀mí rẹ dínkù fọ́kọ rẹ? Ṣó o lè fẹ̀mí rẹ lélẹ̀ fọ́kọ rẹ? Àwọn èèyàn bíi Kúdíràtù Abíọ́lá nìyẹn. Nígbà tí ogun lé láyé June 12, Kúdíràtù Abíọ́lá ọ̀fẹ̀mí ẹ̀ lélẹ̀ fọ́kọ ẹ̀. Gbogbo nǹkan wọ́n fi bribe ẹ̀, kò gbà. Gbogbo nǹkan wọ́n fi bá a sọ̀rọ̀, ó ní rárá o. At the end of the day, Kúdíràtù Abíọ́lá, wọ́n mú un lẹ̀. Ẹ̀ bọ́pọ́gọ́rùn ọdún láyé, yóò padà kú náà ni. Àwọn yẹn ti di hero láéláé wọn.